Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹgbẹ́ bọ́ba ṣe jẹ́ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Ẹ jẹ́ ká máa bọ̀ níwájú kábíyèsí. A kí gbogbo wa kú ọdún o. Ẹsẹ̀ ní máa ṣí o.
Arábáyọ̀ mọ́lẹ̀ obìnrin akílẹ̀ ìjọ. Kọ́ máa rìn kọ́ ní àlọ́ fálálá kọ́ máa rìn kọ́ ní àlọ́. Arábáyọ̀ ìmọ́lẹ̀ obìnrin rere lẹ́yìn obìnrin rere lẹ́yìn.
Ìṣọ̀lá Babátúndé. Àyìndé ara bá ń bí, mo mọ̀ ọmọ ara mi, mo bá ara bá ń bí lọ. Ọmọ lẹ́gẹ̀ẹ́ ń bí, ọmọ òkóbì fọ́rìṣà, kóṣìkà kó fẹnu ẹ̀ wúre. Ọmọ lẹ́gẹ̀ẹ́ ń bí, ọmọ Adésọ̀yà. Ó yá, Àyìndé Adé, Akílẹ̀ Ìjẹ̀bú, èmi ló ń bá wọn jà o, ìlara ìlara ojú rí ni bàbá ẹgbẹ́ wọn, kí ló ń bá wọn jà o? Ìlara ìlara ojú rí, wọ́n gbádùn ẹ, wọ́n gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Ijó tí mo jó lànà, gbogbo ara ló ń ro mí, ìyá mi gbọ́dọ̀ bọ̀. Ojú rí, ojú rí, ojú rí, ẹ̀dárọ̀ arọ́bàyọ̀ fẹsọ̀ gbóyè ọ̀rọ̀ ni ẹ jẹ́ kó máa dún wẹ́lẹ́wẹ́lẹ́, arọ́bà ń bí Àyìndé.
Recognize president Araba bí Àyìndé Adébíyí Wàsíù bá Àyìndé tó lórí ọmọ ọba, ọdọ lórí ọmọ ọba. Wàsíù Àyìndé tó lórí ọmọ ọba, ọdọ lórí ọmọ ọba. Akílẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ti lé tòkó, ọdọ lórí ọmọ ọba. Wàsíù Àyìndé kábíyèsí ọba ni.
Orúkọ mi ni Mrs. Ọládùnní Òkèńlá. Èmi ni balógun ẹgbẹ́ Bọ́ba Máyégún obìnrin Àrẹ̀mọ Alára Akílẹ̀ Ìjẹ̀bú. Àná orúkọ ẹgbẹ́ wa ni ẹgbẹ́ Bọ́ba Máyégún obìnrin Àrẹ̀mọ Alára Akílẹ̀ Ìjẹ̀bú. Ojúde Ọba máa ń ṣe púpọ̀. Firstly, ó máa ń bring gbogbo wa all together, as in both far and near. Everybody máa wálé, a máa jọ ṣeré, a máa jọ ṣọdún, a máa kí kábíyèsí, a máa kí gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó kù. Then àwọn ibi tí lapses bá wà ní ìlú, wọ́n máa jẹ́ ká mọ̀, wọ́n á dẹ̀ ṣàtúnṣe sí i with the help of our king, Ọba Aláyélúwà, Ọba Síkírù Adétọ̀nà.
Ṣọlá Babátúndé arọ́bà ń bí Àyìndé Wàsíù. Ọmọ kábíyèsí Àwùjalẹ̀ gbágbá gbàgbẹ́ wọlé. Ọmọ òrìṣà Ìjẹ̀bú tí gbogbo Ìjẹ̀bú wá rí fún. Bàbá wa Dr. Síkírù Àwùjalẹ̀ ló wà lórí ẹrù. Ọmọ tí o bí aya tí o fẹ́ máa lọ lọ bí ẹ̀rù o. Àdìgbò. Ọlọ́tọ̀kùn bàbá bàbá apá ẹnìkan ká àbímọ́gbàgbẹ́ àgbẹ̀ ọ̀gá bí. Ìyálóde ẹgbẹ́ wọn ní Chief Mrs. Tèmítọ́pẹ́ Sanni. Yèyé Adéṣẹ́wà gbogbo ìlú wọn ó yá. Adéṣẹ́wà ó yá.
Ìjẹ̀bú kọlu ẹ̀mẹ́jẹ̀ tèmi ṣòro. Bàṣírí bàṣírí o, ọba Olúwa ló bàṣírí wọn. Bọ́ba kun tẹ̀tẹ̀ lẹ́ mọ̀rẹ́ o, tẹ́lẹ̀ mọ̀. Lọ́bẹ̀ ṣe àdó Táíwò bàbá àgbà wọn ni ó. Olúwa má jẹ́ tèmi ṣòro. Bọ́ba kun mọ̀rẹ́ o.
Ìṣọ̀lá Babátúndé nítorí ẹgbẹ́ mọ́bàgùn tẹ́ Bàṣírí. Bàṣírí ẹ máa ń gbọ́. Ọmọ àgàràkú eléyìí lọ́wọ́ ẹgbẹ́ bọ́bàgùn tẹ́ o. Lord Mayor. Mọ́sí Area Commander. Kó máa lọ bẹ́ẹ̀. Ọmọdé àpò Abíọ́dún. Gbogbo ìdáni yóò máa dá iṣẹ́ òní máa lẹ̀ yẹn máa dùn.
Ọkùnrin ọmọọba kí wọ́n máa bọ̀ ní iwájú kábíyèsí.
Wọ́n bá ṣẹ̀dá ọmọ bá bí ìdánmọ̀ bá kọ́ bí ìdánmọ̀ bá kọ́ ọmọ òye dọ̀bálẹ̀ bámi tí a jùlọ kí ìdánmọ̀ bá kọ́. Ẹ̀rù ọba ni mo bá ọba tó. Àwọn ọmọ kábíyèsí Àbújá bẹ̀ kí lè ń fọ ọba pé ọba ò ọba aláṣẹ.
Bàbá ò bàbá láṣẹ. Bàbá ṣe kílẹ̀ wọ́n. Bàbá ṣe ọmọ ọba lẹ́yìn ń ṣe. Ìwà ṣe ṣálẹ̀ mẹ́wàá. Ṣe bọ́mọ ọba ṣò ṣálẹ̀. Ẹ máa rìn ẹ̀mí ayọ̀ fọlọ́lá.
Ìyálóde ẹgbẹ́ tọ́ba fún wa. Ìyálóde ẹgbẹ́ jákùnà Adéròǹkẹ́ Ràṣídàtù Adébáyọ̀ Olúwọlé. Ẹgbẹ́ bọ́ba kù Ayabọ́lá Olúwọlé. Aya dúdú tí ń bá Ayabọ́lá Olúwọlé. Ìkan náà ni aya ẹ̀kọ́, aya àbúrò, aya dúdú dúdú Olúwọlé, dúdú dúdú Olúwọlé, dúdú dúdú Olúwọlé. Túndé dàndúrógó orí ti dé kò ṣe bínú náà wá ti mọ̀ yẹn. Fọ́mọ ọdún 6 irọ́ ni ó sú mi yòógọ́ mi àfojúsọ àfimúsọ àfẹnusọ kò lè mọ́ rárá. Ọmọ bàdà àpọ̀ wá bí ọdún kù kalẹ̀. Bá mi ṣètọ́jú Nàìmọ́tún Sàlàkọ́ yẹ délé. Ẹ bá mi ṣètọ́jú arábá ń bí Àyìndé wá sí ọmọ Adégẹ́bí. Àyìndé mo fi kọrin wípé Túndé ilé olówó lẹ́sẹ̀ yíyà lójoojúmọ́ ta ní jẹ́yà pé àwọn tí kò lè mú tọwọ́ ẹ̀ sílẹ̀ bó ti lówó kún lóhùn lẹ́tọ́ kò sí kò sí ní ọmọ wí bó fojú kan mẹ̀kúnnù ìṣẹ̀lẹ̀ omi arojú koko kò mọ igbó ìnílárí Olúwa lónìí tùmọ̀rò ẹ̀dá ẹ̀ má rẹ̀ dápẹ́ rárá tálákà lè ní ẹ̀yìn ara mi ó lè bírí lọ́lọ́lá gbọ́dọ̀ làó dájú ọkọ̀ sárasára wọ olóko tó ń bá ṣírí ọwọ́ bá bọ̀ ọkọ̀ sárasára wọ olóko tó ń bá ṣírí ọwọ́ ara bá bí. Àyìndé wá sí òwe tó nà àṣírí mọ́yọ́ máa ń bò èmi la rí bàbá lókè ló mọ̀lá ó dájú. Àyìndé.
Orúkọ mi ni Ìyálòde Bọ́ba Máyégún Àrẹ̀mọ Alára, Ìyálòde Kúbúrà Arẹ́gbẹ́ṣọlá. Wá rẹ́gbẹ́rẹ́gbẹ́ Akilẹ̀ is about age groups. So age téèyàn bá fall sí, tó bá jẹ́ ọmọ Ìjẹ̀bú, both Ìjẹ̀bú Ṣàgámù, Ìjẹ̀bú Igbó, all the Ìjẹ̀bús, tí o bá fall sí age yẹn, Dẹ̀ a máa ń ṣe Ojúde Ọba wa ní ẹ̀ẹ̀kan lọ́dún. Wẹ́ẹ́ fún ìdàgbàsókè Akilẹ̀ Ìjẹ̀bú. Bàbá ń gbìyànjú, ṣùgbọ́n à ń fi àsìkò yìí bẹ àwọn gómìnà wa kán túbọ̀, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Ọlọ́run á fún wọn ṣe, kán túbọ̀ bá wa jáwọ́ sí gbogbo àwọn irinṣẹ́ wa níjẹ̀bú Òde, which is gbogbo àwọn títì wa tó ní potholes, kán túbọ̀ gbìyànjú sí i. Then two, Ojúde Ọba 2024, wàláì, ó dùn ju ti last year lọ, èrò tún wá yàtọ̀. Mo wá fi àsìkò yìí ṣàdúrà fún bàbá wa Àwùjalẹ̀ pé àwa la máa máa wá, àwọn la á máa bá. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi, látòrí èmi Ìyálóde Kúbúrà Arẹ́gbẹ́ṣọlá dé ọ̀tún mi Ọláyínká aya Adéyínká aya Oyèkúnlé, Abọ́lọ́rẹ́ Ẹ̀ta aya Adépàrúsì, aṣíwájú mi Ọ̀rẹ́dípẹ̀ aya Ọ̀rẹ́dípẹ̀ Dòdó ń dàwà dẹ́. Mo kí gbogbo olóyè pátápátá àti àwọn ọmọ ẹgbẹ́ mi pé àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún o, àṣọdún yìí á tún ṣèmí tọmọtọmọ.
Bí a rí gbajúmọ̀, ó yẹ ká lè ṣàpọ́nlé fún. Àtàtà ọ̀rọ̀ àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Àyàfà bùkún ẹgbẹ̀rún èèyàn èyí tó ń yàn lọ́rọ̀ lódì o. Èmi ni wọ́n ń dá pa. Àyìnbí ara máa ń bí ó ti kọjú bẹ́ẹ̀ lọ àtúnwá. Àlá tí ò ní lè ṣe oníwájú kó rẹ̀ ṣọ́nà ló. Ẹsẹ̀ lọ sọ Ọlọ́run ọba kó fàṣẹ sí i. Ọ̀rọ̀ ni Túndé kó máa lọ bẹ́ẹ̀, ká dúpẹ́ fọlọ́dúnmarè ọba tó dé wà ládé, ọpẹ́ ló yẹrú Ìṣọ̀lá Egúngún jọbí. Babátúndé olórin o, tèmi tọ́pẹ́ ọjọ́ pẹ́ lọ. Wọ́n ń pè wá lẹ́gbẹ́ olórin, àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Wọ́n ń gbọ́ máa ṣẹ́bìtà tó ń kọ́lé. Ọpẹ́ ló yẹrú iṣẹ́ mọ́. Gbogbo ẹgbẹ́ olórin, ká ní ayọ̀ ká ní àjò. Ṣe rántí pé láyé ìjọ́hun alùpùpù tó ní ẹ̀kọ́ ni wọ́n ń pa àwọn aláré. Láyé àtijọ́ ẹ ti ń polórin lọ́lẹ̀. Láyé Ìsẹ̀yìn nǹkan mà ti yí padà o. Ẹyẹ polórin lọ́lẹ̀, èébú dọ́là o. Àjẹkẹ́ foníkàlùkù àlùjọ bíi méjìlá fún gbogbo. Ẹ̀ka ìjẹkùnmọ́lú obìnrin jagunmọ́lú bóyá bẹ́ẹ̀ bá ṣe báyìí àràdẹ́dá ẹ báyìí jagunmọ́lú bẹ́ẹ̀ bá ṣe báyìí, bẹ́ẹ̀ bá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, jagunmọ́lú, jagunmọ́lú, ọ̀rọ̀ mi èmi ló ń bá wọn jà o. Ìlara ìlara. Bóyá Jagunmọ́lú, orin Mùsùlùmí náà ni tí mo kọ́ ni wípé àwọn tèmi ń kọ̀m̀pléènì lójoojúmọ́, Jagunmọ́lú, Jagunmọ́lú obìnrin Mùsùlùmí, wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n ń jí sòdo, wọ́n ń jí sòdo. Ìjọ tí mo dó lànà kó ìlú kó ìlú. Alíkìláyà o, sáàgùn ọ̀rọ̀ ni ó wá yá Jagunmọ́lú Aníkìláyà, ẹ̀jẹ̀ ń tún fún yín lọ́wọ́ kékeré. Ṣé ká fún ní ẹ̀fẹ̀ dárayá? Haruna Ìṣọ̀lá ló kọ́kọ́ ní ṣàjẹ́. Àyìnlá Ọmọwúrà mọ́tò ó tún kọ́ ṣàjẹ́. Àyìnlá Ọmọwúrà ṣàjẹ́ ìkí ẹ̀kọ́. Àyìnlá Ọmọwúrà ó kọrin wípé Àánú ẹ ló ṣe mí, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn, ó yẹ kó bí méjì kó tó kóra. Ẹ̀fọ́ lè ìyàwó máa gbọ́nà sí ẹnu mi, tó bá lọ lóyún ẹ̀ mo wà bí Júdà. Ìgbà tó darí Haruna Ìṣọ̀lá, orin 1956, ó kọrin ṣàjẹ́, ó ní torí ọkọ̀ torí ọmọ ẹ̀yìn ẹlẹ́gbẹ́ mọ́ ní obìnrin jẹ́ gbádùn tí bí wọ́n ṣe ló ń pé àpọ́nlé òkun nìyẹn, ìdí kọ́ ló ń tà wọ́n. Ẹgbẹ́ àníkìláyà, ẹ sọ fún bàbá ẹgbẹ́ wípé ó yá ṣáájọ́ máa ṣáájọ́ máa ṣàmàdó. Wọ́n fẹ́ràn gbígbà yíbọn pa ìfà. Wọ́n fòbí sísẹ́ ìbọn ìṣọ́ òòṣà ìlẹ̀kẹ̀ ìtún méje. Èmi àlò àtẹwé ìjókòó jẹ́ méje. Méje méje ṣájọ́ máa ṣájọ́ máa ṣájọ́ máa ṣàmọ̀dún o. Rẹ́kọ̀dù lómi pẹ̀lú Wizkid bá ṣẹ̀ṣẹ̀ ṣe ni mò ń kọ tí mo kọ́ ní dúpẹ́. Ó yá Musiliu ọmọ egungun jẹbi ṣẹ̀bá wà lẹ́lẹ̀ ní apala gidi. Ọjọ́ tí mo wà kárí ẹ̀ ẹ̀ fọ́ sẹ́mi yàtọ̀ gidi lóní. Sí àgbà náà tó sí àgbẹ̀yẹ burúkú bá lọ lọ. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ìyá ẹgbẹ́ wọn ni ló ń kọ́ balógun ẹ̀kọ́ láìpẹ́ fowó ṣeré. Kó máa lọ bẹ́ẹ̀. Àti rí kankan, àti rí kankan. Jagunmọ́lú Aníkíláyà, àwọn ẹgbẹ́ mi wọ́n ti wà ní sàǹbẹ́ ẹ̀rọ ra ní àjò lọ. Jagunmọ́lú Aníkíláyà. Àmọ́ sọ́kẹ́ tó máa lọ, ẹ máa sọ fún wọn wípé bóyá Jagunmọ́lú ni wọ́n o, Jagunmọ́lú ni wọ́n o, ẹni ò mọ̀ wá kò wá wò wá o, Jagunmọ́lú ni wá. Ẹgbẹ́ wọn ló kàn wọ́n Mùsùlùmí bàbá tó dé. Òyìnbó aláwọ̀ àbúyè ọ̀la ara gbọ́dọ̀ ní ẹ́. Ìwọ gbọ́dọ̀ rí nira, ìran kẹ̀kẹ́ súnmọ́ àbíbẹ̀ ara gbọ́dọ̀ ní ẹ́ o. Mùsùlùmí Babátúndé àlùjọ bí ilé ìlà fún gbogbo. Ó wá dọwọ́ ṣáìdì ọmọdé ìgbàlè mú kágbà.
Ọ̀dàdé ní ìrọ̀mọ́ mi ò lè darí olórí ọba àbálẹ̀ tó pọ̀ mọ́ ọkùnrin. Ó wọlé lálejò ọdẹ bẹ́ẹ̀ gbé aládé olórí ọba àbálẹ̀ pẹ́. Alájí Àyìndé Adémi ò wá sí wa bá wa ní. Àyìndé lórí ọmọ ọba, ọdún lórí ọmọ ọba. Wàsíù Àyìndé lórí ọmọ ọba, ọdún lórí ọmọ ọba. Wàsíù Àyìndé bí ìtọ̀mọ ọba kọ́, bí ìtọ̀mọ ọba kọ́, mi ò lè ṣe dà sákì bẹ́ẹ̀ni tí mo bí wá bí ìtọ̀mọ ọba kọ́.
Ó jẹ́ bàbá gbìmọ̀ aṣíwájú.
Ẹgbẹ́ bọ́bá bímọ aṣáájú ọkùnrin akílẹ̀ ìjọba.
Bàbá gbìmọ̀ akílẹ̀ akílẹ̀.
Bọ́bá bímọ akílẹ̀.
Bàbá gbìmọ̀ ẹ jẹ́ kó yé wọn wípé.
Ẹgbẹ́ bọ́bá bímọ ẹgbẹ́ lọ́wọ́ ẹgbẹ́ bọ́bá bímọ ẹgbẹ́ ọlọ́lá. Ẹ̀sùn bá mi ẹ̀bà mọ́ mi ìlànà. Ilé ọ̀la ọ̀pẹ̀lẹ̀ làwọn ọ̀pẹ̀lẹ̀.
Bóyá Túndé mo fi kọrin ilé. Tó bá rí jẹ, ọmọ náà kẹ́yìn jẹ. Tó bá rí mu, fọmọ náà kẹ́yìn mu.
Orúkọ tèmi ni Alhaja Shakirat Awele, Òdútayọ̀, ìyẹn ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú, kókó inú ẹgbẹ́ Bọ́ba Máyégún obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ní àwa rẹ́gbẹ́rẹ́gbẹ́, ọdọọdún ló ti máa ń ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́. Tiwa kọ́ làkọ́kọ́, tiwa dẹ̀kọ́ ní kejì, tiwa dẹ̀kọ́ ló máa gbẹ̀yìn. Àwọn ọmọ tàbí náà yìí máa ṣe kó à ń ṣe àṣelẹ̀ ni. Èyí táwọn ìyá wa ti ṣe sílẹ̀, òun làwa náà ń tẹ̀lé. A dẹ̀ rí pé ó ń jẹ́ kí ìdàgbàsókè kó bá gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú nílé lóko. A máa ń proud of wípé Ìjẹ̀bú ni wá. Oríkì wa láti ilẹ̀ náà ni pé kékeré Ìjẹ̀bú ò owó ni, àgbà Ìjẹ̀bú ò owó ni, torí pé a máa ń fi owó ṣọlá, a máa ń fowó ṣayọ̀ ni. A dẹ̀ ń rí pé ìyàtọ̀ wà nínú gbogbo Ìjẹ̀bú pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin Ìjẹ̀bú, which is tó dẹ̀ yìí máa máa continue lágbára Ọlọ́run. A kàn wá rọ gbogbo àwọn ìjọba wa, especially l'Ogun State, kó tún bàbá wa mójútó Ogun State. A mọ̀ pé wọ́n ń try, wọ́n ń gbìyànjú, wọ́n ń tiraka. Ìgbìyànjú wọn ò ní já sásán lágbára Ọlọ́run. Ibi tí wọ́n bá dé kò ní takú síbẹ̀. Àwa ọmọ ta dẹ̀ ń ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí náà, torí ọmọ náà làwa náà níbì kan, àtàwọn tó yìí ń bọ̀ náà, kọ́lọ́run jẹ́ káwa náà túbọ̀ máa dàgbà sí nínú owó, nínú ọlá, nínú àìkú baálé ọ̀rọ̀. Apá ò ní kú àwọn ìjọba wa o. Àwa náà ta dẹ̀ tí wọ́n ń tọ̀, apá ò ní kú àwa náà. Àjọ máa rí ọdún, ojú wa jọ máa rọ́dún. Ọba wa Síkírù, kọ́lọ́run ọba kó tún bàbá wa mú, kó tún bàbá wa fún wọn lẹ́mìí gígùn àtàlàáfíà tó máa túbọ̀ fi sì wá jìnnà.
Zainab máa wí pé tí ẹ bá fojú kaná bí ìyá ó ti ṣe, a máa jó, àwa máa yọ̀ sí àwa máa. Zainab ìyálóde, bọ́ba kò jẹ bọ́ba kó wà, ìyálóde ayọ́kùnrin àjọkò, ìyálóde àwọn ọmọ Olùṣègùn àtàkà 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 àtàkà, Olùṣègùn Olùṣègùn àtàkà. Ó bàbá ẹgbẹ́ yín dà, ẹ̀nàwọ́ ta ló máa ṣọdún tó ń bọ̀? Èmi aṣọdún tó ń bọ̀ o. Alájà Zainab, bóyá kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara. Bọ́bá gún wà wọ́n ní ẹ ṣe gan. Fi ṣèbínú ẹ ṣe ẹ ṣe gan, ẹ ṣe gan, kó máa lọ bẹ́ẹ̀.
Lọ́wọ́ má jẹ́ tèmi ṣòro. Owó dọ́tọ́ Adéròǹkẹ́ kújọ rẹ̀. Alábọ̀lẹ̀ yóò kú lọ́wọ́ má jẹ́ tèmi ṣòro. Ọba lẹ́yìn ẹ̀kọ́ máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Kẹ́yìn máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Ọmọ gbà kẹ́ máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Ọba lẹ́yìn ọmọba kẹ́yìn máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Kàṣà máa wọ̀ kàṣà máa wọ̀ bá lọ́dọ̀ mọ̀ wọn kọ́ máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Ọba lẹ́yìn ọmọba máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Ọba náà kẹ́yìn máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Kàṣà máa wọ̀ ọba náà kàṣà máa wọ̀ bá lọ́dọ̀ mọ̀ wọn kọ́ máa bá lẹ́ẹ̀ta ẹ̀kú. Èmi lọ́dún mú kí ẹ pẹ̀lú bí. Ìyálóde ọba náà yá ní ọkùnrin ọmọdé ọkùnrin ṣòro. Yóò àjọkẹ́ ẹ̀dẹ́ mi ò mọ̀ pọ̀lọ́pọ̀. Níbi lókè lẹ́ẹ̀mọ́wà àjọkẹ́ àdé. Yeye ọlọ́yọ̀yọ̀ ìyá ẹgbẹ́ wọn ẹgbẹ́ ẹgbẹ́ ọba lẹ́yẹ obìnrin ọmọba akílẹ̀ ìjọba. Wọ́n ní wọ́n bá jẹ́ ẹ̀bùn mi mo ṣe àmì nílẹ̀ ayé. Ọba náà yẹ kí ló ń fọ ọba tó ọba ọba aláṣẹ ọba. Kí ló ń fọ ọba tó ọba náà yẹ ẹni bá bọ̀ kú ọba. Yẹ́nì ọba náà yẹ ẹni bá bọ̀ kú ọba. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń bọ̀, ṣẹ̀kẹ̀rẹ̀
Ìṣọ̀lá Babátúndé gómìnà fẹ́ sọ̀rọ̀. Ọba mẹ́yẹ tèmi ládé Àjọkẹ́ Adé má fi ṣèbínú. Gómìnà fẹ́ sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. Bọ́bá gúnwà ẹ má fi ṣèbínú, gómìnà ló fẹ́ sọ̀rọ̀. Wọ́n ránṣẹ́ wá látọ̀dọ̀ aláìlúwà. Ẹ má fi ṣèbínú. Ẹ̀yin ọmọ kèrèkètù ẹ máa tó lọ síwájú kábíyèsí. Àwọn ọmọ kèrèkètù ó wá dorí ẹ̀ lẹ́sìn gàmú gàṣà. Tó bá wá ṣe bẹ́ẹ̀ gàmú gàṣà. Ẹ bá mi kọrin apẹ́ fáwọn ọmọ kèrèkètù. Àwọn ọmọ gàmú gàṣà ló ń bọ̀ lọ́nà. Ẹlẹ́sìn gàmú gàṣà ẹ kọrin wípé ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ìjà ni ó forí ara rẹ̀ kúrò. Orí Ọlọ́run lèmi bá dúró. Mùsítàfà. Ẹ̀yin kòrèkòtù ẹṣẹ́ ẹlẹ́sìn gàmú gàṣà fámìlì ló ń bọ̀. Tó bá tún wá ṣe bẹ́ẹ̀ kò tún dá ẹ̀dùn náà omele. Mùsítàfà eré pọ̀ jù gàmú gàṣà. Mùsùlùmí mọ̀fíkan ni wípé gàmú gàṣà báńkì olórí bọ́lórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ bọ́ nítorí pé olórí jọ olórí lọ. Ajínigbù àwọn tí ń di ọ̀nà ládùúgbò mi nìyẹn. Àwọn ọmọ Amẹ́ríkà ọ̀yà ọ̀dẹ̀ bẹ́ńbẹ́. Ẹ̀yin tí New Jersey àwọn tàdúgbò mi nìyẹn ní Western. Ẹ jẹ́ kó máa dún bó ṣe ń dún. Ọmọ bàbá mi ẹlẹ́tì Motors. Kó máa dún bó ṣe ń dún ẹlẹ́ṣin gàmú gàṣà. Gómìnà márọ̀márọ̀ jù gbogbo lómìnira ni mò ń bá wí. Rasaq mi ọmọ ṣeun àwọn tí Maryland nìyẹn ní Baltimore. Musiliu Egungun Jàbí Gàmú Gàṣà fámìlì Abdulrasaq náwó bẹ́ẹ̀ lọ́mọ ẹlẹ́tì náwó. Ẹ jẹ́ kó yé wọn wípé ìmọ̀ kí mọ̀ kò má gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó má bẹ́ẹ̀ ní ìpàdé ó forí ara rẹ̀ kú. Torí Ọlọ́run làwọn bá dúró. Abdulrasaq àbúrò ní fáṣọ òyìnbó elépo. Ẹ jẹ́ kó máa dún bá ṣe ń dún. Musiliu Egungun Jàbí. Abdulrasaq ní alákòóso gbogbo Gàmú Gàṣà fámìlì. Ìṣọ̀lá Babátúndé. Síkírù.
Mùsùlùmí òkè náà èmi. Ẹlẹ́sìn Gàmú Gàṣà Balógun Gàmú Gàṣà. Gàmú Gàṣà ṣé ń kọrin fún yín? Ẹgbẹ́ ní bàbá ògbóni ẹ̀sọ̀ fún ọdún pé kó má lóde, kó má lóde, kó má lóde, kó má lóde. Gàmú Gàṣà ẹbí lẹ́bẹ̀ẹ́. Gàmú Gàṣà ẹjẹ́ wà bẹ́ẹ̀, ẹjẹ́ wà bẹ́ẹ̀. Gàmú Gàṣà ọ̀rọ̀ mi, orin mi, ẹ̀tún máa ń gbọ́ ọmọ Gàmú Gàṣà mi. Bóyá iṣẹ́ Olúwa kò sẹ́ni tó, iṣẹ́ Olúwa ju bàbá lọ. Orin Mùsùlùmí Babátúndé tí mo kọrin dúpẹ́. Ìṣọ̀lá ọmọ gbogbo dáadú àti Sàídì ọmọ Mìgálí Ẹ̀gbẹ́. Ọmọ bàbá wa, bàbá wa tó kọrin dúpẹ́. Màtúbìlà mi, màtúbìlà mi, màtúbìlà mi jẹ́. Màtúgẹ̀lẹ̀ mi, màtúgẹ̀lẹ̀ mi, màtúgẹ̀lẹ̀ mi. Abdulrasaq ọkọ̀ Adẹ́nìkẹ́ kò máa lọ bẹ́ẹ̀ Gàmú Gàṣà ẹ gbà fún o, gbà fún. Gbà fún o, gbà fún. Ó yá Gàmú Gàṣà ẹ máa tó lọ síwájú kábíyèsí. Ẹ lọ kọ́ba àwọn olókùnkùn wọ́n máa bọ̀ kó máa lọ bẹ́ẹ̀. Màmá sì ń bọ̀ olóúnjẹ òyìnbó nílẹ̀ ká máa yó. Bàbá wa, bàbá olóyè lówó rò nìyẹn. Bàbá olóyè rẹpẹtẹ. Ìyá sì ń bọ̀ òyìnbó olóúnjẹ níjẹ̀bú Òde. Tó bá fẹ́ oúnjẹ alalẹ́, oúnjẹ tó bá jùmọ̀ lálálẹ́. Bóyá ìsàlẹ̀ ti sú mi, ayé ń bẹ lókè. Ó wá dorí àwọn ọmọ Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá àṣàdúrà gbọ́rẹ́. Ìran yín ló ń gẹ̀ẹ́jì, ló ń gẹ̀ẹ́jì, ló ń gẹ̀ẹ́jì. Ìran yín ló ń gẹ̀ẹ́jì, ló ń gẹ̀ẹ́jì, ló ń gẹ̀ẹ́jì. Bàbá wọn lọ́wọ́rù máa wọlé máa rọra. Aṣíwájú gbogbo òwòrò. Ìṣọ̀lá Babátúndé kọ́mádé lálejò Síkírù. Òdìdí gbọ́yàn sókè aṣíwájú òwúrọ̀. Ẹ̀yin ọmọ Arẹ́gbẹ́ṣọlá ẹ máa wọlé máa rọra. Aṣíwájú òwòrò náwó àwọn ọmọ Arẹ́gbẹ́ṣọlá níjẹ̀bú Òde. Arẹ́gbẹ́ṣọlá ẹ̀ ṣàdúrà gbọ́rẹ́. Ìran bàbá yín tí ń gẹ̀ṣin látọjọ́ tó ti pẹ́. Arẹ́gbẹ́ṣọlá. Àrẹ́kọ́lá ọlẹ́ Arẹ́gbẹ́ ìmúlẹ̀ Kazeem Haruna Ìṣọ̀lá nílùú London. Arẹ́gbẹ́ owó sẹ́mi bàbá mú. Owó sẹ́mi bàbá mú. Ònà mi lówó oní máa kìyà. Mùsùlùmí ẹ̀yin ọmọ Arẹ́gbẹ́ṣọlá.
Ọkùnrin bàbá ọkùnrin. Arẹ́gbẹ́ṣọlá ṣájọ́ máa ṣàmọ̀dúró. Ìbẹ̀rù tó lọ́nà ìlú méjì lọ. Ṣájọ́ máa ṣàmọ̀dúró. Arẹ́gbẹ́ṣọlá àṣàdúrà gbọ́rẹ́. Arẹ́gbẹ́ṣọlá, ìwọ náà wẹ̀yìn wò. Arẹ́gbẹ́ wẹ̀yìn ẹ wò. Arẹ́gbẹ́ wẹ̀yìn ẹ wò.
Orúkọ mi ni Aṣíwájú Razak Eniola Bàjẹ́ fún ẹgbẹ́ Bọ́ba Máyégún ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Èní ni ojúde ọba wa tí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ ní lílóko ta máa ń péjọpọ̀ láti ṣe ayẹyẹ ọdún pẹ̀lú Àwùjalẹ̀ ọba wa Dr. Sikiru Adétọ̀nà. So èní jẹ́ ọjọ́, like bí mo ṣe sọ, èní jẹ́ special day fún wa tí gbogbo ọmọ rẹ́gbẹ́ ọmọ Ìjẹ̀bú lápapọ̀ àti gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti ọ̀wọ́n ẹlẹ́sìn ta máa ń pàdé láti jọ ṣe ọdún náà. Ọdọọdún ẹ̀ẹ̀kan náà lọ́dún la máa ń ṣe. Kí Ọlọ́run kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwọn tí wọ́n wá láti òkè òkun tó wá bá wa ṣe ọdún àti gbogbo àwọn àlejò tá gbà, kí Ọlọ́run kó ṣọ́ wọn padà ní ayọ̀ àtàláfíà, kí a má rí aburú kankan títí tá a máa fi parí ètò náà.
Ìyálóde Islamiyat Bisola Sowami, èmi ni ìyálóde ẹgbẹ́ Bọ́ba Máyégún obìnrin Akínlẹ̀ Ìjẹ̀bú Diamond. À ń ṣe ojúde ọba lẹ́nu, àwa bá kábíyèsí ṣe àjọyọ̀ ọdún rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní Akínlẹ̀ Ìjẹ̀bú. Ó wà fún ẹgbẹ́ àwọn ọmọ tó bá bí ní àárín ọdún 3 ló máa ń fún lórúkọ lákìlẹ̀ Ìjẹ̀bú. Wọ́n dẹ̀ ti ń ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí over 200 years wọ́n ti ń ṣe. And one of the unique value tí rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní ni pé wọ́n encourage wa ká wà charitable, ká give back to the community that raised us. Our community tó raised wa, wọ́n encourage wa ká give back to them, ká ṣe fáwọn aráàlú. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ bẹ́ẹ̀ ṣe rí wa yìí, kì í ṣe pé olówó, ẹgbẹ́ age group ni. Àwọn gbogbo wa là ń bẹ lọ́hùn, gbogbo wa là ń rọra wa lọ́wọ́ níwọ̀n bàtà lè ṣe. A dẹ̀ ń ṣe fáráàlú náà. Irú ẹgbẹ́ tèmi sì, ìwòye àná àwà ní òru, a lọ ṣe food drive lóru lánàá. A kó more than 300 bags lánàá, food drive lóru láti fi give back to community làwọn ṣe lánàá. Àwọn ẹgbẹ́rẹ́gbẹ́ mi lóde máa ń ṣe irú ẹ̀ náà lápapọ̀. So ọ̀dẹ̀rẹ̀ àwọn ìjọba náà lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ la lè ṣe. Ìjọba náà ò lè ṣe tán o, bọ̀ abẹ̀ wọn ni. Ètò ọ̀nà bá ní bàbá ṣe nú ẹ̀, títí ò dáa, títí ìlú ò dáa. À ń bọ̀ báyìí, títí ò dáa, gbogbo òlú ní jẹ́gàjẹ́gà pẹ̀lú títì. Títí ọ̀nà Èkó yẹn kọ́ bá wa rí sí. Ṣàgámù wè yẹn, Ọlọ́run kó ṣàánú, kó bá wa rí sí. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Akílẹ̀ Ìjẹ̀bú ò ní bàjẹ́. Bàbá wa náà túbọ̀, bàbá wa Síkírù, ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, wọ́n á túbọ̀ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Àti ní mọ yìí wọ́n sìn. Á máa wá, á máa bá wọn. Àwọn òde ní yọ̀kú lágbára Ọlọ́run. Ìwòye àmọ́dún àtúpadà wá ibà lágbára Ọlọ́run, àṣẹ ṣàmọ́dún.
Inú yẹn ń dùn kí yẹn ń pamọ́ra o. Ẹgbẹ́ Bọ́bagún aṣíwájú obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú, àwa la ṣíwájú, orúkọ dẹ̀ rò wá. Orí wa sọ̀re, inú wa dùn lẹ́ni o. Ọdún ẹ̀ ló máa jẹ́ àní dín lẹ́yìn tá a dẹ̀ ti gbà lọ́dún yìí, àwọn máa gbà ní àní gbẹ̀yìn bó ṣe máa rí yẹn. Bọ́bagún aṣíwájú Ọlábísí wèrò wèrò lẹ́yìn ẹ o, ń jọlá ìwà ẹ. Wèrò wèrò lẹ́yìn ẹ o, mi jọlá ìwà rẹ̀. Ìwúrù ló rà púpọ̀, sùúrù dára púpọ̀, ilé bíbí ìmúlẹ̀ àdánù ni. Bọ́bagún wàyí tí gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Ẹgbẹ́ yàtọ̀ sí ẹgbẹ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi.
Aṣọ tẹ márùn ní jẹ́ fún wọn. Aṣọ tẹ márùn ọmọ tó wọ́n bọ̀ lára pátá kò fẹ́ ṣí, kì í jẹ́ ṣí ló ṣubú. Ìlú ẹṣí kì í jẹ́ mẹ́ṣí lọ́rùn. Ìyá ẹbí, bàbá ẹbí kò ní lójú òkì ni. Ṣọ̀tẹ̀ márùn jẹ́ ṣí jẹ́ṣẹ́ jẹ́ ṣí jẹ́ṣẹ́ tó dẹ́rù bàbá.
Ẹ máa lọ́ ọmọ balógun. Ẹni bá lọ́ ọmọ balógun. Wọlé àgbọn, kó mọ̀ bá gbọ́dọ̀ kú. Agbọ́dọ̀ ni àdálé, ìkẹ́kùtà ni àdálé. Lórúkọ náà ní ẹbí o, òótọ́ mọ̀ balógun. Aláàjì lovely, lovely. Ṣọ̀tẹ̀ lovely, lovely. Aláàjì lovely, lovely.
Àìdí ara bá ń bí. Owó pọ́ǹsì ni mo fẹ́ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ padà láti ìlú London lòun lè mú fẹ́. Àìdí ara bá ń bí. Ẹ fún Sáyidì ní náírà, pọ́ǹsì lèmi fẹ́.
Aláìjẹ ilé Adémi ò wá sí wa. Àyìnlẹ́ lórí ọmọ ọba, ọdọ lórí ọmọ ọba. Wàsíù Àyìnlẹ́ lórí ọmọ ọba, ọdọ lórí ọmọ ọba. Akílẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ti lé gbogbo, ọdọ lórí ọmọ ọba. Àyìnlẹ́ kábíyèsí ọba ni.
Lábẹ́ Olúwa tó yìn abẹ́rù àgbà. Abẹ̀rù àgbà ní ọ̀tẹ̀lẹ̀ yìí pẹ́. Àwọn pẹ̀lú bàbá gùntàn olú ìwà. Ìkan náà ni wọ́n bọ́ba gùntẹ́ ni wọ́n.
Olúwa Olúwa
Tó bá wá ṣe bẹ̀rẹ̀, orin tá máa ń kọ fún wọn ni. Abíọ́lá Ògúnnáwọ̀, bóyá Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah.
Kò sí máa ṣìnà. Àwọn ọlọ́gbẹ́ tó bá ní àgbà. Bọ́ba ní ẹ̀jọ̀wọ́ ẹ má ṣe ẹ má ṣe dáwọn lóhùn èṣù ló kó sí wọn lágbárí.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ jẹ́ kí. Nípa ẹgbẹ́ bọ́ba Olú Ìwà Akílẹ̀ paying homage to Kábíyèsí, ẹ ṣé àtúntò o, ẹ̀mí wá ṣọ̀pọ̀jù. Akí ẹgbẹ́ bọ́ba Olú Ìwà, àkú ọdún, ẹ̀mí á ṣọ̀pọ̀. Ẹ ṣé gan ni mà.
Ọmọ dòdò balógun ọmọ bàrọ̀dẹ̀. Ọmọ Gbàdámọ́sí, ọmọ bá Adégẹ́sì. Ọmọ gbégbá jẹ́, ọmọ dòdò náà balógun. Ọmọ gbégbá jẹ́, àwọn ọmọ gbégbá ajé, gbégbá ajé. Ọmọ lọ́ọ̀tẹ̀ balógun ọmọ gbégbá ajé. Ọmọ dòdò dáwà balógun ọmọ gbégbá. Aṣọ̀tẹ̀ márùn ọmọ tọwọ́ bọ̀lá pátákó ẹṣin kì í kẹ́sì oṣù ìlú ẹṣin kò ní bọ́ mẹ́ṣin lọ́rùn ìyá ẹni bàbá ẹni kò ní dọ́gbọ́n tì ní. Ọmọ dòdò dáwà balógun aṣọ tẹ márùn ní jẹ́ fún wọn. Aṣọ tẹ márùn ọmọ tọwọ́ bọ̀lá pátákó ẹṣin kì í kẹ́sì oṣù ìlú ẹṣin kì í jẹ́ mẹ́ṣin lọ́rùn ìyá ẹni bàbá ẹni kò ní dọ́jú ó ti ní. Ṣọ̀tẹ̀ máa gùn kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òdò kan wọn kẹ́ṣí kẹ́ṣẹ́. Ọmọ tọwọ́ bọ̀lá kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òdò kan wọn. Mùsùlùmí kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òdò kan wọn. Aṣọ̀tẹ̀ máa ọmọ gbégbá jẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òdò. Màmá gbégbá jẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ kẹ́ṣí kẹ́ṣẹ́ ó dẹ́rù bàbá wọn bí òdò kan wọn kẹ́ṣí kẹ́ṣẹ́. Ṣọ̀tẹ̀ ẹ máa lọ́ ọmọ bá lókun ẹni bá lọ́ ọmọ bá lókun. Wọlé àgbọn.
Òun dùn kí yàn ń pamọ́ra o. Ẹgbẹ́ Bọ́bagún aṣíwájú obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú, àwa la ṣíwájú, orúkọ dẹ̀ rò wá. Ah, orí wa sọ̀re, inú wa dùn lẹ́ni o. Ọdún ẹ̀ ló máa jẹ́ àní dín lẹ́yìn tá a dẹ̀ ti gbà á lọ́dún yìí, àwọn máa gbà á ni àní gbẹ̀yìn bó ṣe máa rí yẹn. Bọ́bagún aṣíwájú Ọlábísí wèrò wèrò lẹ́yìn ẹ o, ń jọlá ìwà ẹ. Wèrò wèrò lẹ́yìn ẹ o, mi jọlá ìwà rẹ̀. Ìwúrù ló rà púpọ̀, sùúrù dára púpọ̀, ilé bíbí ìmúlẹ̀ àdánù ni. Bọ́bagún wàyí tí gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Ẹgbẹ́ yàtọ̀ sí ẹgbẹ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Èmi kàn máa sọ fún àwọn èèyàn wa ní pé ẹ jẹ́ ká ṣe sùúrù. Sùúrù ò kí ń pọ̀ jù àfi tí ò bá ní tó. Ká dẹ̀ máa ṣàdúrà, ká má máa ṣépè fún ìjọba, ó máa da ẹnu àṣẹ lóde ṣe máa rí nìyẹn. Ìpínlẹ̀ Ògùn máa da, Nàìjíríà dẹ̀ sì máa da lágbára Ọlọ́run. Up Nigeria, up Ìjẹ̀bú.
Ọmọ ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ọmọọba ọkùnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Àwa ni wọ́n bí ní 1986, 97, 1988. Nǹkan dùnú ni pé èyí ni àkọ́kọ́ tá a máa wá sí palace, nítorí àṣẹgbà orúkọ lẹ́nu aláyélúwà Ọ̀gbágbá Gbàtẹ̀wọlé Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land. Ìgbà àkọ́kọ́ wa tá wá fún palace parade, a dẹ̀ gbé ipò kíní nípa ìmúra wa, ìṣesí wa àti kí aláyélúwà. Inú wa dùn, ayọ̀ wa kún. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí a ṣe ọ̀pọ̀ ọdún láyé. Iṣẹ́ àwa, pàápàá jùlọ àwa Báwa Ṣètẹ́ ọmọọba láàrin ìlú, a ti ṣe oríṣiríṣi ìgbésẹ̀ nípa àti ṣàtúnṣe sí àwọn ilé ìwòsàn kéréje kéréje tó jẹ́ ti ìbílẹ̀. A ti ṣe ìdàgbàsókè ọrọ̀ ajé fún àwọn ìyàwó ọmọ ẹgbẹ́ àti fún àwọn ọmọ ẹgbẹ́. A ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa cooperative tí a ní láàrin ẹgbẹ́ wa. A dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú fún ìdàgbàsókè poverty eradication ní ilẹ̀ Ìjẹ̀bú Òde.
Orúkọ mi ni Balógun Ahmed Ṣètẹ́ Balógun Ahmed. Mo belong sí ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Inú mi dùn, I'm so happy. Mo ò tiẹ̀ mọ̀ mo lè express feelings mi, but I'm very happy. Inú mi dùn gan fún àṣeyọrí ẹgbẹ́ wa, being the first of the Rẹ́gbẹ́rẹ́gbẹ́s.
Inú wa dùn gan o, tó pé first Ojúde Ọba táwọn kọ́ wọ̀ wá lélẹ̀ nípa máa sójúde ọba this first day, a dẹ̀ mú pò kíní ní gbogbo ẹgbẹ́ wa. Inú wa dùn, inú wa dùn nípò ipò àkọ́kọ́ táwa kọ́kọ́ wá sójúde ọba ilẹ̀, a dẹ̀ mú pò àkọ́kọ́ níbẹ̀. Inú wa dùn, ọkàn wa balẹ̀, wàhálà ọjà sásán.
Mo jẹ́ ọmọ ẹgbẹ́ Bọ́ba Ṣètẹ́ ọmọọba ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Inú mi dùn púpọ̀ púpọ̀ lónìí nítorí pé àwa la gbégbá orókè. Ó jẹ́ àkọ́kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ wọ ààfin. Ọlọ́run dẹ̀ bá wa ṣe àgbégbá orókè. Inú mi dùn púpọ̀ púpọ̀. Nípa ìdàgbàsókè, a fẹ́ kí àwọn ìjọba wa, wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń ṣe é, kò ní rẹ̀ wọ́n, kí wọ́n túbọ̀ bá wa gbìyànjú sí i láti bá wa tún àwọn ọ̀nà wa ní Ìjẹ̀bú Òde ṣe. Ìjẹ̀bú Òde ti lajú, wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n kí wọ́n túbọ̀ bá wa tẹra mọ́, pàápàá the whole Ogun State, gbogbo àwọn ọ̀nà tó kù díẹ̀ kù díẹ̀ sí, kí wọ́n bá wa jẹ́ kí iná wa dúró dáadáa, kí àlàáfíà kí ó lè máa jọba sí i.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.